Irú ọ̀rọ̀ wo rèé? Ìjọba àpapọ̀ ti ń fún àwọn Boko Haram èyí tí wọ́n ti ronúpìwàdà ní mílíọ̀nù lọ́nà mẹ́ta mẹ́ta náírà, wọ́n sì tún gbé wọn lórí òdiwọ̀n owó oṣù, ìyẹn 50,000 náírà èyí tí wọ́n máa gbà lóṣooṣù. Àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà bá fárígá.
Boko Haram are being rehabilitated. Now, what they do after the rehabilitation, they fill form, they ask questions. How many people have you killed? So if you kill 50, you have your own class. 50 and above, 20, I have never killed. So if you have never killed, maybe you stay there one month and go off. If you kill small number, 2 months. If you kill many, 6 months. Which type of ammunition that you use? Then that's the people that they are going to pay them a pay off of 3 million and monthly salary of 50,000.
Bí ẹ ṣe ń fún àwọn Boko Haram lówó yìí, bákan náà ló yẹ kẹ́ ẹ máa fún àwọn agbébọn tí wọ́n ń jínigbé, tí wọ́n ń panilẹ́kúnjayé ní owó, kẹ́ ẹ sì máa dáríjì wọ́n. Gumi ni ó sọ èyí jáde.
But on the contrary, I'm a peaceful citizen who loves his country more than anything, and that's why I felt it's a duty for me to take along with me the government to go and see these people that are causing insecurity and listen to their grievances. After listening to their grievances, up to today, I have not seen one step taken towards alleviating the grievances except the kinetic approach. I have discussed with many military officers, all of them saying the kinetic approach is just about 25% of solving such kind of conflicts.
Kò sí ohun tó burú bí orílẹ̀‐èdè Nàìjíríà bá bẹ̀rẹ̀ sí ní yáwó látòní dọ̀la. Ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà ló sọ èyí. Ààrẹ jẹ́ kó di mímọ̀ wípé orílẹ̀‐èdè Nàìjíríà ò tí ì yáwó tó orílẹ̀‐èdè Egypt, orílẹ̀‐èdè South Africa àti orílẹ̀‐èdè Senegal.
If we have to borrow money, we borrow. It's not borrowing is not a leprosy. We just have to work hard to be able to pay for it.
Àwọn ọlọ́pàá àti Àmọ̀tẹ́kùn ti jẹ́ kí ọwọ́ pálábá àwọn agbébọn ajínigbé ségi ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí wọ́n ṣe dẹ́mi àwọn agbébọn mẹ́ta légbodò. Wọ́n bá dóòlà ẹni tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Múṣòmúṣò ni ọ̀rọ̀ ọ̀hún bá dé. Ṣebí àwọn àgbà bọ̀, wọ́n ní wípé ìṣẹ́ kì í pààyàn, ayọ̀ ní í pààyàn. Arákùnrin kan rèé èyí tí ó gbé oògùn olóró tí ó sì jábọ́ láti orí ilé alájà. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Boko Haram are being rehabilitated. Now, what they do after the rehabilitation, they fill form, they ask questions. How many people have you killed? So if you kill 50, you have your own class. 50 and above, 20, I have never killed. So if you have never killed, maybe you stay there one month and go off. If you kill small number, 2 months. If you kill many, 6 months. Which type of ammunition that you use? Then that's the people that they are going to pay them a pay off of 3 million and monthly salary of 50,000. I'm saying this, it should be a shocking. I'm revealing this. After being rehabilitated, what happens the next? If you cannot live without gun, the government will provide gun for you. As a civilian JTF, you all know that they are here in Abuja. Most of them are repented Boko Haram. Some of them that they cannot stay in the society, they are being exported to Algeria to go and attack the miners, to go and do illegal mining, gold mining in Algeria, and be paid. If they sustain gunshot, they are going to be transported back to Maiduguri and treated in the University of Maiduguri Teaching Hospital through the government of Borno State. The repented IDPs, repented Boko Harams, and also And also, the civilian JTF, go to Zamfara. They are there. The government of Zamfara is paying them 70,000. The government of Borno State is paying 70,000 to the Borno State government. The Borno State government is paying them 50,000. Meaning it is a job, it is a business. It is not a crime to start a business if the business is being recognized by our government. The business that I'm craving for is to start my terrorism. I'm not going to terrorize anybody. I'm going to fight back. It has been so painful that the killer of my dad is being paid with taxpayers' money. The abductors of our wife, our children, our sisters are being paid off by the taxpayers' money. They drive luxury car with escort. There is one man that slaughtered 96 people a day. Now he's driving with Hilux. His name is Adamu Rugu. I'm saying this, I don't care. I don't care. I'm ready to die. I'm ready to die. Because what's the life?
Irú ọ̀rọ̀ wo rèé? Ìjọba àpapọ̀ ti ń fún àwọn Boko Haram èyí tí wọ́n ti ronúpìwàdà ní mílíọ̀nù lọ́nà mẹ́ta mẹ́ta náírà, wọ́n sì tún gbé wọn lórí òdiwọ̀n owó oṣù, ìyẹn 50,000 náírà èyí tí wọ́n máa gbà lóṣooṣù. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá fárígá. Olùgbé ìpínlẹ̀ Borno tórúkọ rẹ̀ ń jẹ́ Enoch Oyohana ni ó ti jẹ́ kó di mímọ̀ tó sì ti fẹ̀sùn kan ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà lórí wípé wọ́n fún àwọn Boko Haram èyí tó sọ pé àwọn ti ronúpìwàdà ní mílíọ̀nù lọ́nà 3 náírà níkọ̀ọ̀kan wọn, èyí tó sì sọ wípé kí wọ́n fi owó ọ̀hún kan lọ́ọ́ fi ṣararindìn. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ètò kan níbi tó ti ń bá àwọn ará ìlú sọ̀rọ̀ níbi bẹ́ẹ̀ ni Ọ̀gbẹ́ni Enoch Yohana ti jẹ́ kó di mímọ̀ wípé afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìẹ. Ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ń dabarú ètò ìṣúná orílẹ̀-èdè yìí gba ibi tí kò yẹ kí wọ́n fi gbé gbà lọ, tí wọ́n sì fún àwọn Boko Haram èyí tó sọ pé àwọn ò jagun mọ́ ní owó ọ̀hún. Ó jẹ́ kó di mímọ̀ wípé látàrí bí àwọn Boko Haram ọ̀hún bí wọ́n ti ṣe ṣọṣẹ́ tó sì ti dá ọ̀pọ̀lọpọ̀ ẹbí sínú wàhálà àti ìdààmú tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò sì lè rí àwọn ẹni wọn mọ́ látàrí pé àwọn Boko Haram yìí ni wọ́n ti pa wọ́n, ní ìjọba àpapọ̀ wá wò wípé kí wọ́n máa fún àwọn Boko Haram ọ̀hún èyí tó sọ pé àwọn ti ronúpìwàdà, kí wọ́n máa sọ wípé wọ́n fún wọn ní mílíọ̀nù 3 náírà gẹ́gẹ́ bí owó ìrónilágbára. Ó jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí ni ó jẹ́ èyí tí ó dunni jọjọ ní apá ẹkùn àríwá ìlà oòrùn ilẹ̀ Nàìjíríà, èyí tó sì ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sínú ìkáyàsókè àti ìkọminú. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí èyí tó ti dolóògbé, Ààrẹ Muhammadu Buhari, ní ọdún 2016 ni ó dá ibùdó ọ̀hún èyí tí ó pè ní ibùdó àbúradà ààbò, ìyẹn Operation Safe Corridor, sílẹ̀ fún àwọn Boko Haram èyí tó sọ pé àwọn ti fẹ́ ronúpìwàdà láti gbà wọ́n wọlé láti máa fi ṣe àyípadà ìròrí fún wọn láti lè dá wọn padà sí àárín àwùjọ. Yohana ló sọ wípé àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ ohun tí ó tàbùkù bá ìwọ ọmọnìyàn látàrí wípé àwọn ẹni ọ̀hún ni wọ́n ti dẹ́mi ọ̀pọ̀lọpọ̀ ènìyàn légbodò tí wọ́n sì ń gbé ohun ìjagun káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n sọ wípé àwọn ò jagun mọ́ ọ̀hún, àwọn òdàlúrú ni wọ́n fún ní mílíọ̀nù 3 náírà lẹ́yìn ẹ̀yẹ̀ kọ̀ọ̀kan wọn gẹ́gẹ́ bí owó ìrónilágbára, tó sì tún gbé gbogbo wọn sórí òdiwọ̀n gbígba owó oṣù èyí tí í ṣe 50,000 náírà lóṣooṣù. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn adàlúrú ti tẹ́lẹ̀ yìí tí a mọ̀ sí Boko Haram èyí tó sọ wípé àwọn ti ronúpìwàdà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ró wọn lágbára tí wọ́n sì ń dá wọn lẹ́kọ̀ọ́ lórí bí wọ́n ṣe lè gbé ìgbé ayé wọn. Ṣùgbọ́n èyí ni ó jẹ́ ọ̀nà tí kò bá ojú mu nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti sọ sínú ìdààmú àti ẹkún. Ó tún jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbébọn ọ̀hún èyí tó ti fara gba ọgbẹ́ ọta ìbọn ni wọ́n tún mú lọ sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó ti ìlú Maiduguri láti lọ gba ìtọ́jú tó péye. Ó jẹ́ kó di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni ó pín àwọn agbébọn ọ̀hún sí Ìsọ̀rí ìsọ̀rí lórí irú èèyàn tí wọ́n ti pa, iye èèyàn tí wọ́n ti pa àti irú ìbọn ohun ìjagun tí wọ́n gbé lọ́wọ́ ni wọ́n fi pín àwọn Boko Haram èyí tó sọ pé àwọn ti ronúpìwàdà ọ̀hún sí ìsọ̀rí, èyí tó sì jẹ́ ohun tó ń kọ ominú ní orílẹ̀-èdè Nàìjíríà tí ó sì ń dúnkokò mọ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó tún sọ wípé àwọn ìrírí yìí ni ó lè mú kí àwọn tó ti ṣe ìkọlù sí kí wọ́n má lè ronú dáradára, káwọn náà wò wípé àwọn náà yóò lọ máa dàlúrú, nítorí wípé ó dàbí wá pé ẹni tí ó bá ti bẹ̀rẹ̀ sí ní da ìlú rú ni ìjọba yóò máa ṣe ìrónilágbára fún, tí èyí sì lè mú kí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà kó fi ẹ̀gbẹ́ wọn gànná. Oríṣiríṣi ọ̀rọ̀ ni ó ti wá ń jẹyọ láti ọ̀dọ̀ àwọn ará ìlú, tí wọ́n sì ti ń jẹ́ kó di mímọ̀ pé ìjọba àpapọ̀ ni ó ti ń gbé ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà gba ibi bòmíràn lọ, èyí tí wọ́n sì fi ń ṣe ìrónilágbára fún àwọn tí wọ́n ti dàlúrú, tí wọ́n sọ wípé àwọn ò jagun mọ́, àwọn ò dàlúrú mọ́. Ṣé irú ọ̀rọ̀ yìí ló yẹ kó rí bẹ́ẹ̀ ní àkàtà ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà? Èyí ni àwọn ìbéèrè èyí tí ó ń jẹyọ tó ń tawọ́tasẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilẹ̀ yìí. Bí ẹ ṣe ń fún àwọn Boko Haram lówó yìí, bákan náà ló yẹ kẹ́ ẹ máa fún àwọn agbébọn tí wọ́n ń jínigbé, tí wọ́n ń panilẹ́kúnjayé ní owó, kẹ́ ẹ sì máa dáríjì wọ́n. Gumi ni ó sọ èyí jáde. Bí a ti ń jẹ èkuru ọ̀ràn kó tọ́ láwo pẹ̀lú bí àwọn ìjọba ṣe ń fún àwọn Boko Haram èyí tí wọ́n ti sọ wípé àwọn ò jagun mọ́ ní owó, èyí tó jẹ́ bí ìrónilágbára fún wọn, ní Sheikh Gumi ni ó tún gbọ́wọ́ rẹ̀ sí. Akéwúkèwé kan tó gbajúgbajà ní apá àríwá ìlà oòrùn ilẹ̀ Nàìjíríà, Sheikh Ahmad Gumi, tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kaduna, ni ó ti rọ ìjọba àpapọ̀ wípé bí wọ́n ṣe ń fún àwọn Boko Haram ọ̀hún ní mílíọ̀nù 3 náírà gẹ́gẹ́ bí owó ìrónilágbára, àti wípé tí wọ́n tún ṣe fún wọn ní òdiwọ̀n láti máa gba owó oṣù ní oṣooṣù èyí tí í ṣe 50,000 náírà, ni ó yẹ kí wọ́n máa fún àwọn agbébọn ajínigbé náà ní owó bí wọ́n bá ti mú wọn. Nígbà tí ó ń sọ̀rọ̀ yìí níbi ìpàdé àwọn oníròyìn kan èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Kaduna ní ọjọ́ Ajé, níbi ibẹ̀ ni Gumi ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọ̀nà tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ń gbà fi ṣe àyípadà bá ìlànà ìròrí àwọn Boko Haram èyí tó ń sọ wípé àwọn ò jagun mọ́ ni ó yẹ kí ìjọba àpapọ̀ lò láti lè fi mú kí àwọn agbébọn èyí tí wọ́n ń jínigbé da ìlú rú, ó yẹ kí wọ́n lò láti lè fi wagbo dẹ́kun wọn. Bákan náà ni ó ti jẹ́ kó di mímọ̀ pé ìlànà tí iléeṣẹ́ ọmọ ológun Nàìjíríà ń lò láti máa fi gbéná kojú àwọn agbébọn yìí ni ó sì jẹ́ kí ìdá wàhálà sílẹ̀ kó wà ní àárín ìlú, nítorí wípé òkun èwo ruru káwa ruru. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé látìgbà tí orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ ológun orílẹ̀-èdè yìí tí wọ́n ti ń gbéná kojú àwọn agbébọn láti bí ọdún 17 sẹ́yìn tí wọ́n ti ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú, àwọn agbébọn yìí ni wọn ò jáwọ́ nínú dídomi àlàáfíà ìlú rú, èyí tó sì sọ wípé ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà yí ìlànà yìí padà. Èyí ni àwọn ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu Sheikh Gumi. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó tún jẹ́ kó di mímọ̀ wípé irú ìlànà yìí ní ìjọba ìpínlẹ̀ Katsina ni ó ń lò fún àwọn agbébọn adàlúrú ajínigbé, pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Katsina bí ó ṣe máa ń mú àwọn agbébọn tí ó sì bẹ̀rẹ̀ sí ní ró wọn lágbára, tí ó sì fún wọn ní owó, èyí tí ó sì jẹ́ kí àwọn agbébọn ọ̀hún kí wọ́n kúrò ní agbègbè èyí tí ó wà. Ó jẹ́ kó di mímọ̀ wípé irú ìlànà yìí ló yẹ kí ìjọba àpapọ̀ máa lò láti lè fi dá àwọn agbébọn yìí lọ́wọ́ kọ́. Ó jẹ́ kó di mímọ̀ pé ó yẹ kí ìjọba wọ inú igbó lọ láti lọ mú àwọn agbébọn yìí, láti mú wọn wá sáàárín ìlú, kí wọ́n fi àwọn ọmọ wọn sí ilé ẹ̀kọ́, kí wọ́n ró àwọn ìyàwó wọn lágbára, kí wọ́n sì ró àwọn náà lágbára pẹ̀lú owó tabua. Irú àwọn nǹkan wọ̀nyí ni yóò mú kí ìlọsíwájú àti àlàáfíà jọba láàrin ìlú, tí ó sì ní jẹ́ kí àwọn ẹni ọ̀hún ní lérò láti domi àlàáfíà ìlú rú. Gumi ni ó tún jẹ́ kó di mímọ̀ pé àwọn aláṣẹ ni wọn ò kọbi ara sí ríró àwọn agbébọn adàlúrú ajínigbé yìí lágbára láti bí àwọn ọdún sẹ́yìn, èyí tó sì ti ń fà á kí àwọn agbébọn ọ̀hún kí wọ́n má sọ̀wọ́lẹ̀, kí wọ́n má ronúpìwàdà, ló fi mú káwọn náà máa dàlúrú. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn agbébọn ni wọ́n fi ẹ̀mí wọn hàn láti jọ̀wọ́ àwọn ohun ìjagun wọn sílẹ̀ láti ronúpìwàdà, ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni ò kọbi ara sí àwọn agbébọn yìí, nítorí wípé wọ́n rò wípé wọ́n lè fi ọwọ́ líle fi mú àwọn agbébọn yìí.
Ṣùgbọ́n Sheikh Gumi ni ó jẹ́ kó di mímọ̀ pé wọn ò kí ń lo irú ọ̀nà yìí láti fi jẹ́ kí àlàáfíà jọba láàrin ìlú. Ìjọba ló yẹ kí ó pe àwọn agbésùmọ̀mí, ajínigbé, apanilẹ́kúnjayé, agbébọn tí wọ́n domi àlàáfíà ìlú rú, kí wọ́n pè wọ́n sọ́dọ̀, kí wọ́n sì bá wọn sọ̀rọ̀ ní ìtùbí-ìnùbí tó fi di wípé wọn yóò mú àwọn ọmọ wọn lọ ilé ẹ̀kọ́, wọn yóò ró àwọn ìyàwó wọn lágbára pẹ̀lú àwọn agbébọn ọ̀hún. Èyí ni yóò mú kí àlàáfíà kí ó jọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọlọ́pàá àti Àmọ̀tẹ́kùn ti jẹ́ kí ọwọ́ pálábá àwọn agbébọn ajínigbé ségi ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí wọ́n ṣe dẹ́mi àwọn agbébọn mẹ́ta légbodò, wọ́n bá dóòlà ẹni tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Músòmúsò ni ọ̀rọ̀ ọ̀hún bá dé. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọdẹ tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn láti gbéná kojú àwọn ajínigbé, tí wọ́n sì pa àwọn ajínigbé mẹ́ta, tí wọ́n sì dóòlà èèyàn kan èyí tí wọ́n jí gbé ní agbègbè Òtù ní apá Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbàámu pẹ̀lú agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Àyànládé Ọláyínká, ni ó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ ní àná ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 2026 yìí nílùú Ìbàdàn, níbi tí ó ti jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ aburú yìí ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ 25 oṣù karùn-ún ọdún 2026 yìí, níbi tí àwọn agbébọn tí wọ́n ti dojú ìjà kọ àwọn ọdẹ èyí tí wọ́n lọ inú igbó láti lọ ṣọdẹ wọn. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ bẹ̀ ni wípé àwọn agbébọn yìí ni wọn ò rí àwọn ọdẹ yìí pa kó tó di wípé àwọn ọdẹ yìí ké gbàjarè sí àwọn ọlọ́pàá, èyí tó sì mú kí àwọn ọlọ́pàá tètè kúrò níbi tí wọ́n wà wá sí inú igbó èyí tí àwọn ọlọ́dẹ ọ̀hún wà pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ àwọn agbébọn ọ̀hún. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ Àyànládé, ó jẹ́ kó di mímọ̀ pé nígbà tí àwọn ọlọ́pàá àti àwọn fìjìláńtẹ́ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù tí wọ́n débi bẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé níṣe ni àwọn ajínigbé ọ̀hún bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn bolẹ̀, tí wọ́n sì yìn ìbọn mọ́ àwọn ọlọ́pàá yìí. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, apá àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà ni ó padà borí àwọn ajínigbé náà, èyí tó sì jẹ́ kí wọ́n pa àwọn afurasí ajínigbé mẹ́ta, tí wọ́n sì dóòlà ọ̀gbẹ́ni kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Moshood Gbọ́lágadé, ẹni 50 ọdún, kúrò ní àkàtà àwọn ajínigbé ọ̀hún. Ó jẹ́ kó di mímọ̀ pé ọ̀gbẹ́ni Moshood Gbọ́lágadé ni wọ́n jí gbé ní agbègbè Ọ̀káká, tí wọ́n sì mú wá sí ìpamọ́ ní agbègbè Òtù ní apá Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn agbébọn èyí tí wọ́n ti ní ìfarapa nínú ìdójú ìjà kọ ara wọn èyí tí àwọn agbébọn ọ̀hún ṣe pẹ̀lú àwọn ajínigbé náà ni wọ́n ti kó àwọn ẹni ọ̀hún lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú tó péye. Ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n gba ìbọn èyí tí ó jẹ́ AK-47 ẹyọ kan, ìbọn tó jẹ́ wípé ó jẹ́ ẹlẹ́nu kan, ìyẹn single barrel, wọ́n tún gba ẹyọ kan náà ní ọwọ́ wọn, àti àdá tó fi mọ́ àwọn ohun ìjagun mìíràn ni wọ́n gbà lọ́wọ́ àwọn ajínigbé náà. Ṣùgbọ́n àwọn ọdẹ èyí tí wọ́n ṣe léṣe níbi tí wọ́n ti ń gbéná kojú ara wọn ni wọ́n ti gbé àwọn náà lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú tó péye. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni òun náà tó kọrin re kí àwọn ọdẹ àti àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò mìíràn fún jíjí gìrì sí ojúṣe wọn. Bákan náà ni ó tún gbóríyìn fún wọn fún kíkópa nínú àṣeyọrí ńlá èyí tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó ṣe. Bákan náà ni ó tún sọ ìfìdímúlẹ̀ ìfarajìn iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ sí gbígbógun ti àwọn ajínigbé agbébọn tí wọ́n ń da omi àláfíà ìlú rú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò sí ohun tó burú bí orílẹ̀-èdè Nàìjíríà bá bẹ̀rẹ̀ sí ní yáwó látòní dọ̀la, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló sọ èyí. Ààrẹ jẹ́ kó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ò tí ì yáwó tó orílẹ̀-èdè Egypt, orílẹ̀-èdè South Africa àti orílẹ̀-èdè Senegal. Iléeṣẹ́ ààrẹ ní ọjọ́ Ìṣẹ́gun àná, ìyẹn ọjọ́ 25 oṣù karùn-ún ọdún 2026, ni ó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ gbé bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bí ó ti ṣe ń yáwó ní àwọn orílẹ̀-èdè àgbáyé, pàápàá jùlọ ní ilé ìfowópamọ́sí àgbáyé. Ó jẹ́ kó di mímọ̀ pé gbogbo gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ ní kò tí ì tó gbèsè tí orílẹ̀-èdè Egypt, orílẹ̀-èdè South Africa àti orílẹ̀-èdè Senegal èyí tí ó jẹ. Nígbà tí ó ń sọ̀rọ̀ ní orúkọ ìjọba, agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ.
Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà ni ó jẹ́ kó di mímọ̀ lórí ọ̀rọ̀ kan èyí tó fi síta lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X. Níbi bẹ̀ ni ó ti jẹ́ kó di mímọ̀ pé gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kò tí pọ̀ tó èyí tí àwọn orílẹ̀-èdè mìíràn ní orílẹ̀-èdè Áfíríkà jẹ. Nígbà tí Ọ̀gbẹ́ni Ọ̀nànúgà yóò máa sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni ó sì ní àǹfààní sí yíyáwó, èyí tí wọ́n sì lè gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yáwó láti ilé ìfowópamọ́sí àgbáyé àti àwọn orílẹ̀-èdè mìíràn, nítorí wípé àwọn owó yìí ni wọ́n ń lò láti fi ṣe àwọn iṣẹ́ ohun amáyédẹrùn kòṣeémánìí ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni ò tí ì yáwó tó orílẹ̀-èdè Egypt, orílẹ̀-èdè South Africa àti orílẹ̀-èdè tó wà ní ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, ìyẹn Senegal. Ó jẹ́ kó di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni ó sì ní ẹ̀tọ́ sí yíyá ọ̀pọ̀lọpọ̀ owó láti lè fi mú kí àwọn ohun amáyédẹrùn kòṣeémánìí wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà ni ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni ó sì ń lo àwọn owó tí ó yá yìí lórí àwọn ohun amáyédẹrùn kòṣeémánìí, lórí iná mọ̀nàmọ́ná, ìgbòkègbodò ọkọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti lílo ojú òpó ayélujára tó fi mọ́ ojú ọ̀nà fún rélùwéè àti àwọn àtúnṣe àwọn ibùdókọ̀ ọkọ̀ ojú omi tó fi mọ́ ìdàgbàsókè ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè ohun alágbára ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó sì jẹ́ ìdókòwò ńlá èyí tí yóò mú kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà padà gbèrú, tí yóò sì ti mú kí orílẹ̀-èdè Nàìjíríà ní ìdàgbàsókè. Bí ẹ ò bá gbàgbé, ṣáájú ní orílẹ̀-èdè Nàìjíríà tún ti nawọ́ ẹ̀yá wa lówó sí ilé ìfowópamọ́sí àgbáyé, tí owó tí orílẹ̀-èdè Nàìjíríà sì fẹ́ yá ní ilé ìfowópamọ́sí àgbáyé tí ó sì jẹ́ 717,7 mílíọ̀nù dọ́là, ìyẹn $717.7 million, ní orílẹ̀-èdè Nàìjíríà tún fẹ́ yá ní ọwọ́ ilé ìfowópamọ́sí àgbáyé. Owó ọ̀hún ní orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ lò láti lè fi mú kí ìdàgbàsókè bá iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí orílẹ̀-èdè Nàìjíríà ti padà jáwọ́ nínú yíyá owó náà látàrí àwọn ọ̀rọ̀ kan àti àwọn ọ̀rọ̀ míì tí ó ń ṣẹlẹ̀ ní ẹ̀ka òṣèlú àti ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà ni wá jẹ́ kó di mímọ̀ pé àwọn ọ̀rọ̀ yìí ni ó jẹ́ ọ̀rọ̀ tí kò yẹ kí ó máa lọ ní orí ayélujára, pàápàá jùlọ láti ẹnu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé kí ilé ìfowópamọ́sí àgbáyé kí wọ́n má yá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lówó mọ́. Bí ẹ ò bá gbàgbé, fọ́nrán kan ni ó bẹ̀rẹ̀ sí ní lu orí ayélujára pa ní àná, èyí tí ó ń sọ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ó ti ṣe ń bá èèyàn kan sọ̀rọ̀ ní orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti WhatsApp, èyí tí ohùn ààrẹ sì bẹ̀rẹ̀ sí ní jáde, tí ààrẹ sì bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ lórí bí òun ṣe ń yá owó. Ṣùgbọ́n títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, ẹnikẹ́ni ò tí ì lè fìdí ohùn náà múlẹ̀ bóyá lóòótọ́ àti lódodo ni ohùn yìí jẹ́ ohùn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tàbí kó jẹ́ ìmọ̀ ẹ̀rọ AI ni wọ́n fi gbé ohùn yìí jáde. Ṣùgbọ́n ohùn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sì jáde nínú fọ́nrán ọ̀hún, èyí tí ó ń sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa yá owó láti lè fi mú kí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní ọdún 2027 kí ó bá fi lè jẹ́ kí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó bá fi lè túbọ̀ jáwé olúborí nínú ètò ìdìbò náà, tó fi mọ́ àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ètò ààbò. Fọ́nrán ọ̀hún ni ó ti lu orí ayélujára pa, pàápàá jùlọ ojú òpó TikTok àti ojú òpó X, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì ti ń sọ̀rọ̀ lórí fọ́nrán ọ̀hún. Ṣùgbọ́n títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, ẹnikẹ́ni ò tí ì lè fìdí rẹ̀ múlẹ̀ bóyá lóòótọ́ àti lódodo bóyá ọ̀rọ̀ ọ̀hún ni ó jẹyọ láti ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tàbí kó jẹ́ wípé ìmọ̀ ẹ̀rọ AI ni wọ́n fi gbé ohùn yìí jáde láti ọwọ́ àwọn ẹgbẹ́ olóṣèlú alátakò. Ṣebí àwọn àgbà bọ̀, wọ́n ní wípé ìṣẹ́ kì í pààyàn, ayọ̀ ní í pààyàn. Arákùnrin kan rèé èyí tí ó gbé oògùn olóró tí ó sì jábọ́ láti orí ilé alájà. Fọ́nrán kan ló lu orí ayélujára pa ní àná ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 2026 ní ojú òpó ayélujára ti X. Níbi bẹ́ẹ̀ ni fọ́nrán ọ̀hún ti ṣàfihàn arákùnrin kan èyí tí ó ṣeéṣe kí ó ti lo oògùn olóró, èyí tí ó sì jábọ́ láti orí ilé alájà ní agbègbè kan ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí arákùnrin ọ̀hún sì ṣubú tó sì Tún dìde tí ó sì tún fẹsẹ̀ rìn lọ. Níbàámu pẹ̀lú fọ́nrán ọ̀hún, fọ́nrán ọ̀hún ni ó ṣàfihàn arákùnrin yìí èyí tí ó ṣubú láti orí ilé alájà níbi tí àwọn ẹni tó ti wà ńbẹ̀, níbi tí ọ̀rọ̀ ọ̀hún ti kọ wọ́n lóminú wípé kí ló lè mú kí arákùnrin yìí ṣubú tí ó sì ń ṣe tàgétàgé ní orí ilẹ̀. Níbàámu pẹ̀lú ìròyìn náà, ó jẹ́ kó di mímọ̀ wípé ibi tí arákùnrin ọ̀hún ti ṣubú ni ó jẹ́ iléègbé àwọn akẹ́kọ̀ọ́, èyí tí ó sì mú kí ìkọminú àti ìkáyàsókè wà pẹ̀lú bí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń lo oògùn olóró. Fọ́nrán ọ̀hún ni ó ti wá bẹ̀rẹ̀ sí ní jà rìnrìn, èyí tó sì ti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa sọ oríṣiríṣi ojú ìwòye wọn, tí ọ̀pọ̀lọpọ̀ sì ṣàpèjúwe irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí àṣìlò oògùn olóró èyí tí ó lòdì sí ìwọ ọmọnìyàn. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn oògùn olóró mìíràn ni yóò jẹ́ kí ara ènìyàn máa le nílekúle, tí ó sì tún máa jẹ́ kí ènìyàn máa ṣe tàgétàgé níbi tí èèyàn bá wà, tí ó sì lè da ìròrí ọmọlúàbí rú, èyí tí ó mú kí arákùnrin ọ̀hún kó fi ṣubú láti orí ilé alájà níbi tí ó wà. Láti iléeṣẹ́ wa Yorùbá Gidi TV láti ń ṣe ìkìlọ̀ wípé kí á yàgò fún lílo oògùn olóró nílòkulò, pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́. Ẹni tó bá fẹ́ lo oògùn kí ó lọ sí ọ̀dọ̀ àwọn oníṣègùn òyìnbó, kí wọ́n sì lò ó níbàámu pẹ̀lú ìlànà èyí tí àwọn oníṣègùn òyìnbó bá ti là kalẹ̀, kí wọ́n má lo àlòjù oògùn olóró nítorí wípé ó lè ṣe ìpalára fún wọn. Bákan náà ni ọ̀rọ̀ tún jẹyọ pẹ̀lú bí olórí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tó pọ̀ jùlọ nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn aṣòfin Alhassan Ado Doguwa, pẹ̀lú bí wọ́n ti ṣe ń fi ẹ̀sùn kàn wípé òun náà ń lo oògùn olóró pẹ̀lú bí ahọ́n rẹ̀ ṣe máa ń jẹ́ olómi aró nígbà gbogbo.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.